Ọ̀rọ̀ tòní náà bá ọ̀rọ̀ lórí ìgbàgbọ́ náà létí. Mọ inú ìwé Hébérù, èpísítélì kan kọ sí ará Hébérù hàn. Inú ibẹ̀ ni lọ́lọ́run kí mi gbọ́ tìta, kí mi jòkó sí, kí mi rẹ̀ á òye kété ìran akíkanjú, ìran akọni ìgbàgbọ́, kan ń ṣe àṣeyọrí, kan lu àlùyọ, kan borí ìṣòro ayé rán nípasẹ̀ ìgbàgbọ́. Lónìí bá o, àkòrí mi, òun náà ni nípa ìgbàgbọ́, wàá má mi ò dánidúró dẹ̀ sí Ábẹ́lì rúbọ. Nípa ìgbàgbọ́, Ábẹ́lì ó rúbọ. Ábẹ́lì rì ọ̀kan nínú ọmọ kí Ádámù kàti Éfà kàn bí ni. Wọ́n mọ̀ wí àkọ́bíran òní Kéènì àti Ábẹ́lì. Ìran méjèèjì lọ́jọ́ ṣe tẹ̀tẹ́ kàn dàgbà lọ́ ìran òbíran. Nípa ìgbàgbọ́, Ábẹ́lì rúbọ. Ẹ ṣe kí Kéènì náà rúbọ níjọ́ ni o. Ṣùgbọ́n ìrúbọ yàtọ̀ sí rúbọ. Ábẹ́lì rúbọ tẹrẹ̀ nípa ìgbàgbọ́. Ṣùgbọ́n Kéènì ó ṣèrúbọ tẹrẹ̀ nípa àìgbàgbọ́. Bẹ́ẹ̀ mọ irú ìrúbọ kò í ṣe lónìí o. Bẹ́ẹ̀ mọ irú ìjọsìn kò í ṣe. Bóyá ìmọ́rajì àtẹ̀sìn kò í ṣe. Bóyá ọlẹ́gbẹrẹfu ṣáá ni ẹ sì gbàgbọ́ nínú rẹ̀. Bóyá wẹ́ kọ́ iṣẹ́ ọ̀sìn rẹ̀ nì sórí ìpilẹ̀ṣẹ̀ ìgbàgbọ́ nínú Jésù Kristi nípasẹ̀ ìrònúpìwàdà àti títẹ́wọ́gbà ẹ̀jẹ̀ ìràpadà kí Jésù ta sílẹ̀ lórí igi àgbélébùú ni. Bóyá wẹ̀ tẹ́ ọgbà ìyàtọ̀ kẹ́ láàárín ìrúbọ Ábẹ́lì àti Káínì arákùnrin rẹ̀, òun náà ni ọ̀rọ̀ ẹ̀jẹ̀ kẹ́ nínú ìrúbọ ti Ábẹ́lì kéèsì nínú ti Káínì. Ọlọ́run retí kí àwọn méjèèjì kàn mọ̀ ọ́n, kàn rúbọ sí un. Ìyẹn òbíran náà, ọmọ ẹ̀ yín ṣọ́ọ̀ṣì, ọmọ ẹ̀ lọ sí ìdàpọ̀ lùgbà kan lọ́ba dẹ̀ ti yá, Ọlọ́run ti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn láti bẹ̀rẹ̀ kọ́ mọ́ra hàn àbá àti ìyéran ẹ̀ gbóhùn Ọlọ́run. Ádámù àti Éfà náà ẹ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n jẹ́ kí ọmọ ọ̀ràn náà mọ̀ wí Ọlọ́run kan ẹ̀ àlíbì kan. Nínú Bíbélì o, ọ̀nà àkọ́kọ́ kan àkọ́kọ́ sọ̀rọ̀ gbàgbọ́ nípa rẹ̀ ẹ̀ ṣe Ádámù, ṣùgbọ́n Ábẹ́lì lọ́lọ́run kọ́kọ́ ṣe, lọ́lọ́run ní Bíbélì kọ́kọ́ sọ̀rọ̀ gbàgbọ́ kan mú dárúkọ Ábẹ́lì. Ìgbàgbọ́ ni jẹ́ nínú Ábẹ́lì ni òun jẹ́ kó mú lọ sọ́dọ̀ Ọlọ́run, òun mú tọ̀ Ọlọ́run lọ. Kọjá kó ya jọ́sìn kó jọ́sìn ó ṣe pàtàkì. Olùmúrin ayé kan yá, àrùn ṣe ẹlẹ́sìn o, àrùn kan ráàyè. Bí ra kan kì mọ́ rí ní débi kìlẹ̀ yà. Ṣe lọ kó kóra rẹ kó ṣe kíní kankan pé a kàn ń yọ rárá lẹ́run ṣáá ni. Ábẹ́lì Ọlọ́run yà o. Ó dẹ̀ mọ̀ wípé lóòótọ́ òun yóò mójú rí, ṣùgbọ́n kété kété kì í ṣe, kété rẹ̀ lí rí, kété rẹ̀ lí yọ̀ mọ̀ sí, ọyọ̀ tẹ́ ọgbà, ọyọ̀ kọ́. Ábẹ́lì jákun tẹ̀síwájú. Ó mú ìpìlẹ̀ nì, ó ṣe òpìlẹ̀ ìrúbọ rẹ̀ nì, ó ṣe dáadáa. Ó wá ohun ìrúbọ kó ṣààyò, kó ṣe òtẹ́wọ́gbà nípasẹ̀ ìgbàgbọ́ náà ní mímọ́ o. Ọjà kò wá ọ̀dọ́ àgùntàn, kẹ́ ẹ làbà wọ́n. Òun lè amúṣùrúbọ tẹ́rẹ̀ o. Ó tàjẹ̀ sílẹ̀ kéèyàn rójú rere àtàánú Ọlọ́run kéèyàn rí gbà. Lónìí náà bá kọ́ bá jọ́sìn tó tọ́ ká ṣètẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Wọ́n gbọ́dọ̀ á sábẹ́, wọ́n gbọ́dọ̀ tọpasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi. Kàn mú rúbọ, kàn mú ṣètùtù kété ẹ̀ṣẹ̀ ráyé pátákó olóòló. Àtẹ̀ṣẹ̀ tẹ̀rẹ́ o, àtẹ̀ṣẹ̀ àbálàbà rẹ̀ hàn o, àtẹ̀ṣẹ̀ ọ̀ràn kan ti bí o. Ó pasẹ̀ lé Ábẹ́lì tọ̀ o. Káínì létẹ̀rẹ̀, ọjà kò yà wá ìyẹn èso, ìyẹn ohun kẹrùn jẹ, ó to kété rẹ̀ jọ, ó rí gànmùlè. Ṣùgbọ́n kọ́ ti pọ̀ tó nì, Kọ́ ti ọ̀nìyàn lójú tòní, è lókìmí bí ìrúbọ ti Ábẹ́lì, kò jẹ́ pé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn aláìlábàwọ́n ni Ábẹ́lì ó mú ṣe ìrúbọ ni. Ọ̀nà kan ṣoṣo kí kété ẹlẹ́ṣẹ̀ pádà kó yọ̀ tọ̀ á sọ̀dọ̀ Ọlọ́run fún ìgbàlà ọkàn ni o, fún ojúrere Ọlọ́run ni o. Òun náà nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run. Nínú Hébérù, ibẹ̀ lẹ́yà orí 11 ẹsẹ̀ 4, Bíbélì wípé nípa ìgbàgbọ́ Ábẹ́lì rúbọ. Kó bá fẹ́ sin Ọlọ́run, tọpasẹ̀ Jésù Kristi yá. Bíbélì wípé ẹ̀ sọ̀rọ̀ mìíràn lábẹ́ ọ̀run kan mú kó ni nípasẹ̀ èyí kà á mú gbàálà o, àyàfi orúkọ Jésù Kristi. Nípasẹ̀ ìgbàgbọ́ nínú rẹ̀ lọ́yọ̀ mú di ọ̀nì ìgbàlà. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán mo wí hàn ó wẹ́ẹ̀ sọ̀nà mọ́rìn. Jésù lọ́nà, òtítọ́ àti ìyè. Ire o.